Hello, ladies and gentlemen. Inú ń bí mi gidi gan ní ọ̀sán yẹn. And reason tí inú ṣe ń bí mi ni pé àwọn kan wà tọ́jú ọ̀dàlẹ̀ nínú Yorùbá. Mo dẹ̀ máa mú kan nínú wọn jáde lẹ́nìí. Ní ọ̀sán yìí, máa sọ nípa ìkan nínú wọn fún only 3 minutes. Ẹ jọ̀ọ́, if you are watching this video, help us share it until it gets to the people we are talking about. And ta ni mo fẹ́ mú alẹ́ ní Fẹ́mi Fani Káyọ̀dé. Fẹ́mi lọ sílé Ìgbòho, ó fún náà ẹ̀kan balẹ̀. He guaranteed us with everything that when trouble come up, he will come back and support us. Where is Fẹ́mi Fani Káyọ̀dé? I have his video. I'm going to play his video to you now and you look at it. Look.
And we will not be cowards if criminals continue to kill our people. It's the criminals that are not safe here. It is not the ordinary Hausa Fulani population. Most people
Sorry, that is Fẹ́mi Fani Káyọ̀dé. Ó lọ sílé Ìgbòho nígbà yẹn lọ́hùn, à ń sọ fún wọn pé ọ̀dàlẹ̀ ní bọ̀bọ̀ yìí o, ẹ má dá lóhùn, ọ̀dàlẹ̀ ní o. Gbogbo yín gbọ́ nǹkan tó sọ, ẹ ti gbọ́ nǹkan tó máa sọ lẹ́ẹ̀kan sí o, ẹ gbọ́.
And we will not be cowards if criminals continue to kill our people.
Ó ní òun ò ní jẹ́ ọ̀dàlẹ̀. Ní ìsìn, àwọn ọmọ wa 12 wà lábùjá, Fẹ́mi ò rí nǹkan kan ṣe sí i. Ní ìsìn, Sunday Igboho fún rẹ̀ ó wà níbì kan àti ìgbọ́n pẹ́kẹ́ lẹ́nu Fẹ́mi yìí o. Ṣé àwa Yorùbá ò ti ń jẹ́ fún ara wa báyìí? Ṣé kò sí nǹkan tí Fẹ́mi lè rí ṣe sí tí ó bá tẹ̀ tí lè dá sí ti bàbá Ìgbòho, ọmọ atọ́ àlàbùjá, ṣé kò rí sọ sí i? Inú ń bí mi, mo dẹ̀ máa jáde sọ̀rọ̀ àgbààgbà tó kúrò alágbàgbà Yorùbá. Mo ṣe bẹ̀rẹ̀ ní máa release video every week. Ìmọ̀dé ṣe ń release ẹ̀nẹ́kẹ́ máa mi share ẹ̀. Ẹ̀ tún gbọ́ nǹkan tó sọ ń bí ẹ̀ máa gbọ́ ilé yìí o.
Our leaders, Chief Baba Adebanjo, Professor Akintoye, Yinka Odumakin, Magaji, so many of them, Ààrẹ, Gani Adams, so many of us, we're all standing together as one behind this man. And he speaks for us, he stands for us, and we're very, very proud of him.
Will you say that as a friend to Sunday Adeyemo and also a friend of the government, will you say the body language of His Excellency will indeed appreciate the effort of Chief Adeyemo?
Well, let me tell you this. There's no contradiction there because I know the governor as a peace-loving, decent gentleman who is very serious about security matters, and he's proved that. And contrary to what some have said, and he's not being proactive, I disagree with that. He has been proactive. He's in a difficult situation. He has worked extremely hard, and he's deeply concerned about what's going on in the state and what some people are trying to do.
Ṣẹ̀rí bá ṣe ń deceive wa? Do you see the way they is deceiving us? Ọmọ 12 wà ní Àbújá, wọ́n ń tì wá sọ́tún, wọ́n ń tì wá sósì. A ò rí Fẹ́mi kó jáde o, a rí Fani Káyọ̀dé kó jáde o, a ò rí gómìnà Ọ̀yọ́ State kó sọ anything o. Gani Ojo, Ibà Ojo, àbí kí ló ti gbórúkọ rẹ̀, àrà kankan fòfò, a ò rí kó sọ̀rọ̀ o. Àwọn ọmọ wa dẹ̀ ń jìyà. Sunday Igboho wà níbi tó wà ẹ̀, kò sí Yorùbá kankan tó dìde tó jáde. To be honest with you, ladies and gentlemen, bá mi share fídíò yìí. Fúlàní kọ́ ni problem wa, àwa Yorùbá ara wa gangan ni problem wa. Àwa Yorùbá ara wa gangan ni problem ara wa. À ń lọ sí gbogbo problem, kò sí àgbààgbà Yorùbá kankan tó dìde. Even though tájọ wà nínú tájọ sọ pé ajọ́ ń jàjà ìgbéra yìí, tájọ agitate, kò sí kankan nínú wọn tó jáde pẹ̀lú good reason. Ah, inú ń bí mi. Ah, inú dẹ̀ ń bí mi lóòótọ́. Wọ́n ti sọ ní Yorùbá ò ṣe gbèjà. Èmi Olúgbẹ̀dì mò ń sọ̀rọ̀ yìí o. Mo ṣe bẹ̀rù pẹ̀lú bàbá ẹ̀ ní Nàìjíríà kọ́ ni problem mi sì. Ẹ̀yin àgbààgbà tẹwà nínú movement àjọ ọmọ, ẹ̀yin gangan ni problem wa because ẹ lo ìdá yín. Kò sí kankan ní tó lo ìdá yín. Ọmọ àlẹ́ wọn, wọ́n ń tí wọ́n sọ́tún, wọn ọ̀ṣẹ̀, wọ́n pààyàn méjì sílé Ìgbòho, gbogbo yóò sọ̀rọ̀ torí kọ́ máa pààyàn sílé tiyín náà, àbí torí kọ́ máa gbé yín. Anyway o, anyway o, èmi Gbẹ̀du mò ń sọ̀rọ̀ yìí o. Èmi Olúgbẹ̀dù mò ń sọ̀rọ̀ yìí. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí o. Ẹ jọ̀ọ́, bá mi share kó dọ́dọ̀ wọn àgbààgbà yẹn, kó dọ́dọ̀ wọn àgbààgbà yẹn, àwọn àgbààgbà tí wọ́n ní nǹkan kan ṣe.
Àwọn àgbààgbà tó yẹ kí wọ́n kàn fi máa tàn wá jẹ ni, àwọn àgbààgbà tó ń fi wá pa owó, àwọn àgbààgbà tí wọ́n níbí lọ tó lè jẹ́ ká lọ síbi tá a fẹ́ lọ. Mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni, ní kọ̀ọ̀kan ni màmá dárúkọ yín lẹ́ni yìí. Fẹ́mi Fani Káyọ̀dé ni mo fẹ́ gbójúlé. Fẹ́mi ò, ibi ló wà? O tí ì sọ ìwọ́de lájọ́ tó ti mú Ìgbòho. Anyway, mo ti sọ fún ẹ tẹ́tẹ́ pọ́ dalẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká múra sí i. Anyway, my name is Olùgbẹ̀dù. I'll see you later. Bye.